Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó.
Ọlọ́run sẹ̀, MC Olúọmọ ọ̀gá, ẹ wá ọ̀gá mi, wọ́n ti ń bẹ́ o. Ẹ bá ń kìlọ̀ fún Tàfàṣégò o, kó má lọ jẹ́ kó máa fọ́gò lórí ẹ ò tí gò.
Ní Ìyábọ̀ Òjó sẹ́lìlà àdúrí màtẹ́líà ìkàlónú Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, èlìlà yàwá tẹ́líà. Àwọn orúkọ wọn, ẹ máa bá mi kọ́ sójú tán gan.
Davido.
Davido.
Yes.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Wọ́n ní Davido ní respect, ń pé kì í ṣe ọmọ ire. Kí ló fà á? Kí ni ìbáṣepọ̀ láàrin Davido àti Kate tó sọ wípé Davido ní respect? Àwọn èèyàn ń gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀ bí n pé ó ju ọ̀rọ̀ yìí lọ. Kí ló wá mú mi mú wá sí ojú amóhùnmáwòrán yìí lónìí? Ẹ̀ màá yànnàná ẹ̀ fún yín délẹ̀ dáadáa. Ẹ wò ó, tún rú gbọ́gbọ́ o, wọn ò ní fi ọwọ́ ọlá gbá wa lójú o. Portable tuntun ké gbàjarè síta o. Ó ní àwọn èèyàn bíi Koko Zaria, Tafa Sego àti àwọn èèyàn tí wọ́n jọ wà pẹ̀lú MC Olúọmọ, wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń fi ọwọ́ ọlá gbóhùn lójú, wọ́n ti ń jẹ́ kóun máa dàbí ẹni tó ń pọnmi sínú apẹ̀rẹ̀. Àà, kí ló mú kí Portable sọ gbogbo ọ̀rọ̀ yìí? Àti pé kí ló dé táwọn èèyàn náà tún ṣe ń mú ẹnu bà ọ̀rọ̀ MC Olúọmọ? Wọ́n ní òun ló ra mọ́tò fún Wùnmí Ajíbóyè, ṣé lóòótọ́ ni? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lénìí lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, wọ́n máa jíṣẹ́ fún Ìyábọ̀ Òjó. Wọ́n ní ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́, ègbé lẹni tí a fi tá ò fi rán tó dẹ̀ tún jíṣẹ́. Wọ́n máa jíṣẹ́ fún Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ bí gbogbo ìrìn àjò ẹ̀ ṣe máa rí lọ́dún 2024. Ṣé Ìyábọ̀ Òjó ṣó gbọ́ àbí kò gbọ́? Èsì wo ni Ìyábọ̀ Òjó fún wòlíì tó jíṣẹ́ yìí, wòlíì obìnrin yìí? Màá yànnàná ẹ̀ fún yín lónìí. Ṣé ti Sam Larry tó bá ṣàdúrà ìbẹ̀rẹ̀ ọdún tuntun fún yín, ṣe máa ṣàmì? Àbí ẹ mọ̀ wípé ìgbẹ́ kékeré létí àwo, tá bá tẹ̀nú kúrò, tójú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn lè kúrò níbẹ̀ ni? Sam Larry wá di ẹni tó ń súre fún gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun. Ṣáwọn èèyàn wá ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣe àmì báyìí? Ṣáwọn èèyàn, kí ni àwọn èèyàn kan wá ṣe lórí pé Sam Larry ń ṣe àdúrà yìí? Ta ni Sam Larry gangan? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ètò Lágbo Òṣèré lẹ́nìí, ó jẹ́ ètò tó jẹ́ wípé àyànnàná gbogbo ẹ̀ dáadáa fún yín láti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ lórí ètò Lágbo Òṣèré. Ẹni bá lọ ló bá kú o. Gbogbo ohun tá a fẹ́ yànnàná lónìí, mo rọ̀ yín wípé kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Tó ń bá débẹ̀, ẹ̀ mọ̀ pé ààfin ó ṣe bẹ́ẹ̀, ó wọ̀lú.
Torí pé orúkọ mi ò tí ì yí padà, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni. Ó yá, ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ní ìbẹ̀rẹ̀ ọdún 2024, àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire, wọ́n fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára wọn láti rí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà náà, àwọn náà ṣe bẹ́ẹ̀. Lára wọn láti ní àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń fi ọ̀rọ̀ àbí àdúrà tí wọ́n fi ránṣẹ́ sí àwọn client wọn, àwọn tí wọ́n ti bá wọn dòwò pọ̀ ní ọdún 2023. Bẹ́ẹ̀ náà la rí àwọn èèyàn gbajúgbajà òṣèré olórin tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé. Ṣùgbọ́n tèèyàn kan wá yàtọ̀ tó jẹ́ wípé àwọn èèyàn fi ojú sí ẹni yìí lára. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lẹ́yìn gbogbo rògbòdìyàn ikú olórin tàkásùfé Mohbad, tí àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún, lára àwọn márùn-ún yìí àwọn méjì kan ni wọ́n ti gba onídùúró wọn, ìyẹn Sam Larry, Samson Ẹlẹ́tù Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, wọ́n gbónídùúró tiẹ̀. Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, wọ́n gbónídùúró tiẹ̀ náà. Àwọn mẹ́ta tó kù àti mọ̀bí tọ́rọ̀ wọn dé dúró báyìí. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ò fẹ́ fún wa láàbọ̀ làwọn ṣe ń tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bàbá nọ́ọ̀sì tó fún Mohbad ní injection, ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, bàbá ẹ̀ tún jáde o, bàbá ẹ̀ sọ̀rọ̀ wípé ọmọ òun kò lè ṣerú ẹ̀, kò mọ nǹkan kan nípa nǹkan tí wọ́n fi kàn án. Ìjọ tí ó ń lọ sọ́dọ̀ Mohbad gan, ọmọ òun pè òun pé òun lọ fẹ́ lọ tọ́jú ẹnìkan láì mọ̀ wípé Mohbad ló fẹ́ lọ tọ́jú. Ó ní gẹ́gẹ́ bí ọmọ òun ṣe ṣàlàyé fún òun nígbà tóun ṣe àbẹ̀wò sí ibi tí ó wà, ọmọ òun sọ fún òun wípé ìgbà tóun débẹ̀ wọ́n ti da omi sí Mohbad lára. Òun sì wá ń bi wọ́n léèrè pé kí ló dé tẹ́ ṣe ń da omi sí Mohbad, ẹni tí mo fẹ́ tọ́jú lára. Ó ní bó ṣe wọ́n sọ fún òun pé bó ṣe máa ń ṣe nìyẹn, táwọn bá ti da omi sí lára bẹ́ẹ̀, lára ẹ̀ á ṣẹ̀ wá balẹ̀. Èyí ni ọ̀rọ̀ tí Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tó sọ fún bàbá rẹ̀ tó bí lọ́mọ lórí ọ̀rọ̀ ikú Mohbad tó wà lẹ́yìn náà ni o. Mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ni Fèyíṣayọ̀ sọ fún bàbá rẹ̀ ohun tójú ẹ̀ rí níjọ́ tó dé ọ̀dọ̀ Mohbad wípé òun fẹ́ lọ ṣe ìtọ́jú ẹ̀ yìí. Ó ní kódà Wùmí gan ló sọ wípé àṣé òun ò ní fún Mohbad ní tetanus injection ni, torí ìfarapa tó níyìí lòun tún ṣe fífún. Gbogbo eléyìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í jáde, ẹ rí i pé òtítọ́ ni Fèyíṣayọ̀ sọ fún bàbá rẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àti mọ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tí ó fún Mohbad ní injection tó dẹ̀ gbòdì lára rẹ̀. Ẹ jẹ́ ká máa wò ó bó ṣe máa já sí. Èyí tí mò ń bá lọ lórí ọ̀rọ̀ Sam Larry. Sam Larry ó fi àdúrà ìbẹ̀rẹ̀ ọdún, ó fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Sam Larry àti Naira Marley yìí wọ́n ti jọ jáde, wọ́n gbóní ìdúró, wọ́n dẹ̀ ní kó máa yọjú sẹ́ka èyí tí ń ṣe bẹ́ẹ̀ tí ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn lọ́sọ̀ọ̀sẹ̀. Bí wọ́n ṣe bí wọn ò ṣe àmọ̀, ṣùgbọ́n ohun táwa mọ̀ wípé wọ́n ní kó máa yọjú. Ẹ tún má gbàgbé wípé Naira Marley, orin tó ṣẹ̀ gbé síta tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wàhálà, kò tí ì ti top o, torí wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń bá fà á, ayé ò ní tẹ̀lé wa, wọ́n ń tẹ̀lé Naira Marley báyìí o. Eléyìí ló wá mú mi mú ọ̀rọ̀ Sam Larry wá. Nígbà tèmi náà kọ́kọ́ rí lórí ẹ̀rọ ayélujára, ọjọ́ tí Sam Larry yìí tó fi ọ̀rọ̀ yìí tó fi léde gangan, mo rí, torí pé èmi náà mo láǹfààní láti máa rí àwọn nǹkan tí àwọn gbajúgbajà òṣèré tí wọ́n bá fi sí orí ẹ̀rọ ayélujára wọn gangan, mo máa ń gbìyànjú láti rí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu mi, mo wá rí ọ̀rọ̀ àdúrà yìí, èyí tí Sam Larry tó fi ṣe kíni, tó fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ àdúrà tó sọ o. Ó ní, "Happy New Year to you all and the family. May God grant you all your heart desire this year 2024." Ẹ̀rí Sam Larry ló ń kí àwọn èèyàn kú ọdún, kú ayẹyẹ ọdún o. Òun lẹ rí yẹn. Ẹ wá lọ wò ó nígbà táwọn ọmọ gbà tó kọ́kọ́ fi léde, Comment yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀ dáadáa. Àwọn èèyàn, àwọn kan ṣàmì, àwọn kan ṣe kínní, wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ará bí máa dé, ẹ̀ ń bi mí léèrè pé ta làwọn ará bí? Àwọn ọmọ Nàìjíríà náà ní. Nígbà tí wọ́n máa dé, ẹ wá wo àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tí wọ́n fi ń ránṣẹ́ sí Sam Larry lórí ọ̀rọ̀ wípé ó fi gbogbo àwọn kan wọ̀nyí ránṣẹ́. Ẹ wá wo comment. Ẹ jẹ́ kí wọ́n máa bá mi fi comment yẹn wọ̀nyí, torí gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ àwọn nǹkan tí Sam Larry ti ń fàbọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe rò wípé àwọn fura sí, torí wọn ti kéde rẹ̀ wípé àwọn ló ṣekú pa Mohbad, ṣùgbọ́n àwọn èèyàn sọ pé wọ́n ní ipa tó pọ̀ nínú ikú Mohbad. Ẹni tí ọmọ aráyé fẹ́ dáná sun tó tún wá lọ ń fi epo rárá, òun ní ọ̀rọ̀ Sam Larry. Bó ṣe wá fi gẹ́gẹ́ bí èròǹgbà tí ó lè sọ pé kóun fi ọ̀rọ̀ àdúrà yìí àti ìkíni kóun fi ránṣẹ́ normal normal fún àwọn èèyàn, ṣùgbọ́n kò mọ̀ wípé ìyẹn 20 ọdún a máa gbóná fẹlifẹli ní lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Sam Larry, wọn fẹ́ gbórúkọ yẹn mọ́. Ẹ wá wo àwọn comment tí wọ́n fi ránṣẹ́. Ẹnìkan tó porúkọ rẹ̀ ní Ọlámilékan wọn ní òkúta ẹṣin ẹsẹ̀ rẹ̀ ti yọ síta o. You get mind o, you get mind, post picture ọmọ tẹ pánkọ́. Ṣé ẹ ti àwọn comment tí wọ́n fi ránṣẹ́ nígbà tí Sam Larry tó fi ránṣẹ́ nìyẹn o, tó fi sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ láti máa fi kí àwọn èèyàn. Say your mind stop reading comment wèrè. Àwọn èèyàn tún bí wẹ́ẹ̀, no allow them kill you o, even for dream, no gree for them. Àwọn èèyàn kan sọ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo èdíyẹ tẹ pín èpè lẹ́túngbà ní comment section, people wey collect chicken no dey Instagram. Ṣètìgbọ́n yẹn, ọmọ tẹ pánkọ́ Mohbad làwọn èèyàn refer sí o. Bákan náà wọ́n tún wá fi àwọn comment yẹn, wọ́n pọ̀ lórí ṣíṣe. Ẹ wá wo eléyìí: you think you can have a happy year? Eléyìí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dìmú dáadáa, kọ́ bá mi fi wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn kan wọ́n pọ̀ lóríṣiríṣi o. Tá bá sọ̀rọ̀ nípa 100% àwọn àtẹ̀jíṣẹ́ àbí comment tí wọ́n fi ránṣẹ́ sí Sam Larry, 80% nínú ẹ̀ ọ̀rọ̀ ìbú ni bí èpè. Kí ló dé? Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. So you think you can have a happy year when you don kpai someone else child? Hell not, hell no, that is not possible. You go bury your own children too. Ṣé no matter your years on earth, wàá dààmú láyé ni, ò ní bá mú ó ti. Àwọn ọ̀rọ̀ yìí kò fẹ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló dá lórí pé wọ́n ń bu àwọn alálẹ̀ ò ní jẹ́, ò ní jèrè ọmọ, wàá gbé ọmọ sí, ìbànújẹ́ máa dé bá ẹ ní Samson, wàá fi ọjọ́ èpè yìí pọ̀ kí oṣù yìí tó parí ọmọ inú ìdààmú. Kí ló dé? Ò ní jèrè ayé. Bí o ṣe fi ayé ní Mohbad lára, àwọn tó ní ayé máa fi ayé ní ẹ lára ni o. Bí o bẹ́ẹ̀ ló ṣe máa rí pò abala èṣù, wàá gbé, wàá gba eruku jẹ ókè, wàá gbẹ èkuru jẹ lọ́wọ́ ẹbọra nínú ọdún yìí. Ìtumọ̀ pé ní ẹ èpè yìí pọ̀. He who kills with the sword shall die by the sword. Him just dey wurungbọ̀n lẹ́nu tí Sam Larry ti bàjẹ́. We still do not like you. Bring Mohbad back. You went and started sharing live chicken like I don't get it. What was that for? Lẹ́mẹ̀ action. Gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ ẹ díẹ̀ ni mo kọ̀ mú wá fún yín yẹn o. Mo mọ̀ọ́mọ̀ ṣe kí ni, mo mọ̀ọ́mọ̀ kọ̀ screenshot ẹ̀. Tí ẹ bá mọ̀, Sam Larry pín chicken o fún àwọn èèyàn kan lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Ó pín chicken fún ayẹyẹ Kérésìmesì fún àwọn èèyàn kan. Ẹ wá wò ó, àwọn èpè kàbìtìkàbìtì tí àwọn èèyàn fi ránṣẹ́ sí Sam Larry látàrí pé ó kọ̀ lọ́wọ́ sí ìdúkokò ọ̀rọ̀ ikú Mohbad. Mo wá wọ́ndà pé tó bá jẹ́ Naira Marley ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire tiẹ̀ ránṣẹ́, tírélà ò ní lè kó tiẹ̀ tán. Ẹ rí bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò sí gbogbo nǹkan tí Sam Larry yìí bá ṣe lókè erùpẹ̀ lọ́nà kan tàbí lọ́nà kejì, ayé ò lè tẹ́wọ́ gbà á.
Tábọ́ tí ayé bá wá tẹ́wọ́ gbà tán, ó lè má pọ̀ ju bí òun gan fúnra lára ẹ̀ ṣe ń lérò pé wọ́n máa tẹ́wọ́ gbà lọ, torí ó ti ṣe kí ni, ó ti ní ẹ̀gbin kan, ó ti ní ṣùgbọ́n kan nínú ayé ẹ̀ tó ṣe pé àfi tí ẹni tó ti kú bá tún padà wá sáyé ní ṣùgbọ́n yẹn kó tó lè ṣe kí ni, kó tó lè kúrò nínú ayé ẹ̀. Ṣé ẹni tó ti kú ṣó tún lè wá padà wáyé ni? Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé kò sóhun tí Ọlọ́run ò lè ṣe. Èmi náà gbàgbọ́, ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ àti orun ìjọ̀gbọ̀n tí Sam Larry ti forí ara ẹ̀ kó, ṣé kọ̀ọ̀kan kan lè wẹ̀ ẹ́ tán? Eléyìí mo kàn ní kí n mú wá fún yín ní pé èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tá bá ní ká ro dídùn ẹ̀fọn a máa yúnra dé egun ni. Ẹ dákun, ẹ dábọ̀, lápá kan ẹ jèbùrẹ́. Mo mọ̀ wípé bó ṣe ń ka yín lára, òun náà ló ń ká èmi náà lára wípé ìbá dára kí Mohbad náà bá wa rí ọdún 2024 láyọ̀ àti àlàáfíà. Ìbá dára kí àwọn òbí ẹ̀ náà dẹ̀ dunnú lórí gbogbo àwọn nǹkan tí Mohbad sọ pé òun máa gbé ṣe fún wọn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní múṣẹ nínú ọdún tí a wà yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ká àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́, wọ́n ní òkúta ẹṣin ẹsẹ̀ rẹ̀ ti yọ, ọmọ tẹ pánkọ́, all those kind of thing. Ẹni ó ń dùn àwọn ọmọ Nàìjíríà, ó ń dùn wọ́n lára, ó ń dùn wọ́n gan-an, ó ń ká wọn lára wípé ògo àgbáyé ẹ̀dẹ̀ pa á. Ṣùgbọ́n ẹ jẹ́ wọn ò tí àwọn gan sọ wípé àṣẹ ilé àwọn ń bẹ̀ ní pé àwọn fún lọ́rùn àbáwọn ṣe kíni, ṣùgbọ́n èyí tẹ́ ṣe ń kọ́ ó wà lára ohun tí Mohbad fi jáde kúrò láyé. Ọmọ yìí ń kígbe kiri pé ẹ̀ náà òun gbogbo aláàrí Sam Larry. Èmi ò bá rò ẹ́ wípé lásìkò yìí gbàgbé ohun tó níṣe pẹ̀lú gbajúmọ̀, lọ wábì kan farapamọ́ sí, torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kì í tètè gbàgbé ọ̀rọ̀ mi ìríru tí wọ́n rí mi ìkórú tí wọ́n rí kìdẹ̀ ń ṣẹjọ́ wọn, torí ọ̀rọ̀ yìí ó mọmú láyà wọn gan, ó dùn wọ́n ni. Ṣé mọ èèyàn tí Mohbad ò bá sọ wípé mo ṣọdún fún yín nínú ọdún 2024 yìí, wọ́n dẹ̀ gé ògo ìdílé kan, wọ́n dẹ̀ gé lọ bẹ́ẹ̀. Sam Larry, ìwọ náà dẹ́dẹ́ jẹ́jẹ́ dọwọ́ rẹ o, má tẹ̀lẹ̀ báṣubàṣu lásìkò yìí o, torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, boys are not smiling, wọn ò rẹ́ni o. Ìwọ náà ṣọ́ra ṣe, kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Ṣíkì tó pín, mo sọ pé lára àwọn tó pín ṣíkì fún wọn kò gbà lọ́wọ́ ẹ̀ ni, kì í ṣe pé wọ́n inú wọn dùn débẹ̀ láti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n kò fẹ́ jẹ lára ẹ̀ kọ́ dẹ̀ bá tiẹ̀ wọn lọ. Ẹ wò ó, ìyẹn jẹ́ lórí ọ̀rọ̀ Sam Larry o. Òun ni mo fi sọ di mímọ̀ fún yín ní ìbẹ̀rẹ̀ wípé tí Sam Larry bá ṣe àdúrà ìbẹ̀rẹ̀ fún yín, ìbẹ̀rẹ̀ ọdún, ṣe máa ṣàmì, kí lẹ máa rò nígbà tí ẹni yìí bá ṣe irúfẹ́ àdúrà? Àwọn kan ṣàmì o, mo sọ fún yín, àwọn kan appreciate àdúrà yìí, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí ni wọn kò ṣe ìtẹ́wọ́gbà àdúrà Sam Larry, látàrí pé lọ́nà kan tàbí lọ́nà kejì ó lọ́wọ́ sí ikú olórin tàkasúfèé Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ọ̀rọ̀ ò tí tán o. Ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ẹjọ́ á máa tẹ̀síwájú nílé ẹjọ́ coroner. Ilé-iṣẹ́ ọlọ́pàá náà wọ́n á sọ fún wa ibi tí wọ́n bọ́ ẹjọ́ dé. Ẹ dẹ̀ má gbàgbé pé àyẹ̀wò autopsy ó sì wà ń bẹ̀, à ń retí ẹ̀. DNA tó fẹ́ ṣe fún ọmọ Mohbad, ìyẹn Liam, tí bàbá Mohbad fi àkékọ́rí pé àfi lá wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA yìí ní ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wùmí sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá Mohbad sọ pé bíi méjì ni wọ́n gbọ́dọ̀ ṣe. Gbogbo ẹ̀ gbogbo ọdún yìí náà la máa mọ̀ ọ́. Ẹ dẹ̀ má gbàgbé o wípé bàbá Mohbad ó tuntun gbé orin tuntun kan jáde tó pè ní Ìtùnú, Tribute to Mohbad. Mi mọ̀ bóyá ẹ ti rí, ó rìn iwájú single yẹn, iwájú album yẹn, ó tàn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Kí n tó parí ètò, tí n bá rí, màá fi hàn yín. Ìtùnú ló pè é. Wọ́n ní àwọn èèyàn, kódà àwọn èèyàn kan tún ń bu ẹnu àtẹ́lu bàbá Mohbad pé ṣé o ti ń gbàdúrà kọ́ ọmọ rẹ kú ni kó tó tún wá lọ gbé irú eléyìí jáde? Ṣé kì í wá ń ṣe wípé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí pé òun fi ikú ọmọ rẹ òfin pawó, ṣé kò tí wá ń jọ òótọ́ báyìí? Nígbà tẹ́ tún lọ wo òṣùṣùn, tẹ́ tún lọ gbé orin kan jáde tẹ́ pè ní Ìtùnú, òun rèé. Ẹ ṣé, bàbá Mohbad lẹ́rìí yẹn o. Ìtùnú ló porúkọ ábọ̀mù yìí o, tó sọ pé òun fi ṣe tribute sí ọmọ rẹ̀. Eléyìí náà tún fariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lu bàbá Mohbad ní pé irú abiyamọ wo nìkan jẹ́ ìwọ tó yẹ kó lọ kárí bọnú bí alábàáhùn, kó máa ṣe ìdárò ọmọ rẹ, o tún wá lọ ṣe kí ni, o tún wá lọ sínú studio, o tún wá ń kọrin. Kí ni o, kí ni nǹkan tó wà lẹ́yìn ìdí ìgbésẹ̀ tó ṣe yìí? Ṣé o fẹ́ fi pawó ni àbí kí ni ká ti pe léyìí? Ìtùnú wo ló tún fẹ́ lẹ́yìn ìtùnú Ọlọ́run lórí ọ̀rọ̀ ikú ọmọ rẹ yìí tó yẹ kó máa gbàdúrà sọ́lọ́run pé kí ìdájọ́ òdodo kó lékè? O tún wá lọ gbé, o tún lọ ń gbé orin jáde tó pè ní ìtùnú. À sáà, ẹ jẹ́ kí ìtùnú yìí kó tù yín nínú dáadáa o, kẹ́ lè mọ ohun tí ń ṣe. Èmi ò bu ẹnu àtẹ́lù yìí o, torí tá bá bí ń lèrè, ẹ̀yin náà ní nǹkan méjì àbí mẹ́ta láti sọ pé ìdí tí mo ṣe gbé orin yìí jáde rèé fún ọmọ mi Mohbad. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ máa retí oríṣiríṣi nǹkan nínú ọdún yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, torí pé ibi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ìdajì ejò kì í gbé nínú ewo, etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbábọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ kí n fi gígùn bẹ́ẹ̀. Sam Larry, mo fi ẹ lé Ọlọ́run lọ́wọ́ o. Ọlọ́run abẹ́ ṣe kí ni, ṣùgbọ́n inú ayé ẹ tí àwọn èèyàn fi ń kẹ́gàn ẹ lásìkò yìí, Ọlọ́run abẹ́ yọ kúrò. Ẹ jẹ́ ká wá lọ sọ́rọ̀ ẹnìkan tó ṣe bẹ́ẹ̀ tó tún fi ara pẹ́, tó lọ́wọ́ sí ọ̀rọ̀ Mohbad yìí, tó gbé sórí bí ẹni gbé sí. Ẹ rántí Ìyábọ̀ Òjó? Ẹ rántí láti gbà tí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀, òun ló ń gbá front, òun ló ń léwájú pé sẹ́ẹ̀ ìdájọ́ òdodo, justice for Mohbad làwọn fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ mọ wàhálà ìjọ̀gbọ̀n tí Ìyábọ̀ Òjó fà pẹ̀lú Lizzy Anjorin lọ́dún tó kọjá. Ẹ mọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Sam Larry àti Naira Marley ni, tí wọ́n jọ ń béèrè owó lọ́wọ́ ara wọn. Mo kàn mú eléyìí wá fún yín láti rántí, torí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni mo fẹ́ mẹ́nu bà báyìí. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó òun ni pé wòlíì kan, Àpékẹ́ lórúkọ yìí, Janet Àpékẹ́ lórúkọ ìyá yìí, wọ́n pè ìyá yìí ní Koríkorí. Òun ni orúkọ ìnàgíjẹ ìyá wòlíì yìí. Òun ló wá ṣe bẹ́ẹ̀, ó jíṣẹ́ kan ní ìta gbangba, ó jíṣẹ́ fún Ìyábọ̀ Òjó. Mo fẹ́ gbìyànjú láti bá yín wo orúkọ yẹn dáadáa ni, torí pé mi ò fẹ́ ṣi orúkọ yẹn sọ fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo gbà lénìí láti yànnàná gbogbo ẹ̀. Prophet Janet Àpèkẹ́ Dáramọ́lá Koríkorí, òun lórúkọ ìyá yìí. Òun ló bọ́ sí gbangba wálíà tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àsọtẹ́lẹ̀ ìran sí Ìyábọ̀ Òjó wípé Ìyábọ̀ Òjó, Ọlọ́run sọ wípé kó sá fún ìjà ní ọdún 2024 yìí. Ẹni a wí fún ọba jọ gbọ́, ẹni a wí fún ọba jọ gbà. Ìyábọ̀ Òjó, Olúwa ní kí n wí fún ẹ wípé gbogbo bí tẹ́ ti ń ṣe manicure, pedicure, gbogbo ẹ̀yin obìnrin, ó ti yé yín, ibi tẹ́ ti ń ṣerun, ẹ change ẹ̀. Ìyá yìí sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ìran tó rí sí Ìyábọ̀ Òjó wípé Ìyábọ̀ Òjó, ìbá dára kó gbọ́ ohun tí Olúwa rán mi sí ẹ, kó gbọ́ kó sì ṣe àmúlò rẹ̀. Ṣe wá gbọ́, ṣe wá fẹ́ mọ èsì tí Ìyábọ̀ Òjó fún ìyá wòlíì yìí? Ṣe fẹ́ gbọ́ èsì tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fún ìyá wòlíì yìí? Ẹ dẹ̀ mọ̀ pé èmi mo máa ń ṣe kíni, mo máa ń bá oníṣòwò wá débi tó ṣe kíni, débi tó lápẹ̀rẹ̀ ni. Èmi náà mo wá lọ sọ́ndà comment section tí nígbà tí ìyá yìí ń ṣe fọ́nrán yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àsọtẹ́lẹ̀ yìí, mo wá lúgọ síbẹ̀. Mo wà lára àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n wò ìyá yìí, tí wọ́n view ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní note àwọn comment táwọn èèyàn ń fún ìyá yìí. Mò ń note ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, mò ń note ẹ̀, mò ń note ẹ̀. Mo wá rí pé ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń fi comment yìí ránṣẹ́, ọ̀pọ̀ nínú wọn nífẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó. Olórúkọ kan tó máa ń pè Ìyábọ̀ Òjó, mother of kinní kan ló ń pè é. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ wí, àwọn kan sọ pé Ọlọ́run jẹ́ ó gbọ́ o, mother ẹ jọ ẹ, ó ní queen, queen mother. Ó ní ẹ gbọ́ nǹkan tọ́lọ́run bá yín sọ. Àwọn kan sọ pé I wish she obey, I wish she listen to this, akíní kan kíní kan. Èmi náà wá wo gbogbo àwọn tó ń wò ó tí wọ́n fi comment sọ ránṣẹ́ yìí, mi ò rí Ìyábọ̀ Òjó ń bẹ̀. Kádì tí lè gbọ́ràn la ṣe ń sọ lójú ọmọ rẹ̀, torí afọ́jú lòjò ṣe ń rọ̀, torí adití ni òjò ṣe ń rọ̀, Torí afọ́jú lòjò ṣe ń kù, kó lè mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ìran tí ìyá yìí tó sọ sí Ìyábọ̀ Òjó, kẹ́ tó wá gbọ́ èsì tí Ìyábọ̀ Òjó fún ìyá wòlíì yìí. Ẹ wò ná.
Wájú pátápátá pera ẹlẹ́gbàágbèje o. Olúwa ní Ìyábọ̀ Òjó sẹ́lìlà àdúrí màtẹ́líà ìkàlónú wa. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, èlìlà yàwá tẹ́líà. Àwọn orúkọ wọn, ẹ máa bá mi kọ́ sójú tán gan. Èlì àdúrí màtẹ́líà. Olúwa ní Ìyábọ̀ Òjó, èlìlà àdúrí mà. Olúwa ní kí n sọ fún pé 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ní kó ṣọ́ra fún ìjà. Olúwa ní kó lọ fi gbígbọ́ ṣaláìgbọ́. Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, torí ire ọdún 2024 tó ń ṣètò fún ọ sínú ọdún tó fẹ́ lọ wọ̀ yìí. Eru àìkàdáyà wà tẹ́lẹ̀ àìkà lónú wà. Ìyábọ̀ Òjó, gbóhùn Olúwa báyìí lolúwa wí. Olúwa ní kí n sọ fún ọ pé kó o lọ wà very very careful fún ìjà ní ọdún 2024. Olúwa ní tó o bá wá wo pé gbogbo ọ̀rọ̀ ló lèsì, Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn nídìí àti fèsì sí. Mo wà níwájú ẹlẹ́gbàágbèje àṣẹ eru àìkàdáyà wà tẹ́lẹ̀. Olúwa ní tó o bá lè gbọ́ ọ̀rọ̀ yìí, tó o bá lè ṣọ́ra fún ìjà, Olúwa ní á mà dá o. Níwájú ẹni tó lóhùn tó lọ̀rọ̀, Ìyábọ̀ Òjó, báyìí ni ẹni ńlá Ísírẹ́lì ní kí n sọ fún ọ. Olúwa ní ìbáàjọ́ rẹ tímọ́tímọ́tímọ́, tẹ́ẹ̀jọ́ ń wọlé, tẹ́ẹ̀jọ́ ń jáde, ìbáàjọ́ mọ̀ rẹ, tó bá sọ pé òun lọ síbi tán ti ń ta bàtà, tó bá ra bàtà wá fún ọ, tó bá ti gbà, tó dúpẹ́ dúpẹ́, Olúwa ní kó tọrẹ. Wọn ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ. Eru àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wa. Ìyábọ̀ Òjó sẹ́lìlá yàwá tẹ́lẹ̀. Olúwa ní kété tó bá ti jáde sínú ọdún tuntun, Olúwa ní kó lọ wọ́ọ̀dù àwọn ọlọ́mọ, wọ́ọ̀dù àwọn tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun. Sẹ́lìlà àdúrímà tẹ́lẹ̀ àìkà lótì. Olúwa ní àwọn ọmọ tuntun tí wọ́n bá bí ní ọdún 2024, ní kété tó bá ti wọnú ọdún yìí, kó tó di on the 8, kán tó gbọ́mọ yẹn jáde ní wọ́ọ̀dù, Olúwa ní kó lọ ta àwọn ọmọ yẹn lọ́rẹ. Eli àdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wa. Olúwa ní inú wọ́ọ̀dù àwọn alábíyamọ tí àwọn alábíyamọ bímọ sí, Olúwa ní ìbáàjọ́ hospital aládàáni, ìbáàjẹ́ ilé agbẹ̀bí, ìbáàjẹ́ hospital ìjọba, Olúwa ní kó lọ ọbẹ̀. Ọmọ tuntun tó bá ojú ọjọ́ tuntun jáde, Olúwa ní kó lọ ta lọ́rẹ. Eru àdàdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wa. Ẹnikẹ́ni tó bá ń jẹ́ Ìyábọ̀ Òjó lójú tán ganan tàbí tó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, bá mi tag ẹ̀ kúrò lọ́nà, jẹ́ kán rí mi. Àkókò ni òtí tó mi ò ń garùn, kò sí ohun tí mo ń wá lọ́wọ́ ènìyàn. Ìyábọ̀ Òjó, ọmọ aráyé ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa ní ògúdọ̀jà. Ìkẹta tó dàbí rẹ̀, sẹ́rù àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wa. Tó bá níbikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín, tàbí tẹ́ ẹ ti ń fọwọ́, tẹ́ ẹ ti ń fọ ẹsẹ̀, tẹ́ ẹ ti ń tú ara ṣe, Olúwa ní kẹ́ ẹ change ibẹ̀. Ibikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín, tẹ́ ẹ ti ń tú ara ṣe, tẹ́ ẹ ti ń ṣe ohun gbogbo tó ń múni dára, Olúwa ní kẹ́ ẹ change ẹ̀. Eli àdúrí màtẹ́lẹ̀. Ó ṣe dórí ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, Olúwa ní kẹ́ ẹ pààrọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ pààrọ̀ ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, kẹ́ ẹ wà very very careful. Ọdún 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ni wọ́n máa pè ọ́ fóyè kan, bóyá yèyé ọba ibì kan, bóyá yèyé bọ́ba gúnwà ibì kan, bóyá yèyé ọlá ibì kan, bóyá yèyé ọba ibì kan. Olúwa ní kó má kọ oyè yẹn o. Eli la àdúrí màtẹ́líà ìkà lónú wa. Eru àìkà dà àdúrí màtẹ́líà wàhílíbù dúrí màtẹ́líà ìkà lónú wa. Nígbà tó bá ti gbé gbogbo àwọn ìgbésẹ̀ yìí tán sáà dúrí màtẹ́líà ìkà lónú wa, Olúwa ní 2024 máa jẹ́ ọdún ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n ohun tó gbúdọ̀ ṣọ́ra fún jù ní ìjà. Olúwa ní èèyàn bá máa sọ̀rọ̀, kó máa dárúkọ rẹ̀ báyìí, Olúwa ní kó èsì tó máa fi ní pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, kó fi gbígbọ́ ṣaláìgbọ́, kó fi gbígbọ́ ya di. Eli àdúrí màtẹ dórí ọmọ tó ń bọ̀ sóúnjẹ, tó bá ti já sí 2024, kó pààrọ̀ ẹ̀. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú sí ọ lọ́wọ́ lọ́dún tuntun tó fẹ́ lọ wọ̀ yìí. Ìyá bọ̀.
Bìrì bí àgódún.
Ee Jehovah eru àdá eli la àdúrí mà tẹ́lẹ̀ ẹ̀ka máa dá ògo padà. Mi ò mọ ohun tó ń ṣe network. Ee Jehovah sáà dúrí mà tẹ́lẹ̀ ẹ̀ka lónú wa. Mi ò mọ ohun tó ń ṣe network, ṣùgbọ́n bá mi ṣí à program yìí. Sẹ́rù àdàyàwó àtẹ́lẹ̀.
Ọ̀sá pelemọ pelemọ.
Èèlì la àdúrí mà tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi tú àwọn ọ̀rọ̀ wọ̀nyí kọ lójú tán ganan, ọpọlọ yín ò ní dọ̀bà, ẹ̀yin ò ní wáyé aláyé o, ẹ̀yin ò ní gba kámú asán o, ẹ wà ní gba kádàrá òfo o. Ẹ̀rùn tó ń bọ̀ ní 2024 kò ní ṣọwọ́ òdì sí ọ. Dá ògo padà. Èlì àdúrí mà tẹ́lẹ̀. Ee Jehovah. Ìyábọ̀ Òjó, tó bá mọ̀ kó má pè mí o, kò sí ohun tí mo mi garùn.
Kúrò lọ́nà, jẹ́ kán rí mi, àkókò ní òtí tó. Tó bá lè mú àwọn oyè yẹn, wọ́n á pé wọ́n á fi lọ́ kó lọ gbà á. Bóyá yèyé ọba ibì kan ni o, bóyá kinní kan ni o, bóyá yèyé kinní kan ni o, bóyá erelú níbì kan ni o, bóyá ọlọ́lá níbì kan, ẹnì oyè Olúwa ní kó lọ gbà á. Eli àdúrímà tẹ́lẹ̀ ẹ̀ka lónà wà. Tó bá wá fẹ́ ṣe ìwúyè yẹn tàbó fẹ́ lọ gba ìwúyè yẹn, ẹnì ìfìlà tó bá ti fẹ́ dé lọ kó jẹ́ white, bóyá bí adé tó bá fẹ́ ṣe lọ fi gba oyè yẹn kó jẹ́ white, kan wá fi golden colour kan wá fi kọ nǹkan sí lára. Olúwa ní ọdún ayọ̀ rẹ̀ ní ọdún tá a fẹ́ lọ wò ó. Eli àdúrímà tẹ́lẹ̀ máa dá ògo padà sẹ́ẹ̀lì láyà wà tẹ́lẹ̀ ẹ̀ka lónà.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tí ìyá wòlíì Janet Àpèkẹ́ Dáramọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Koríkorí tí ó fi jíṣẹ́ fún Ìyábọ̀ Òjó lóríṣìí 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 rẹ̀ yìí náà ti fi etí ara yín gbọ́ bí wọ́n ṣe fi rán ìyá yìí. Èmi dẹ̀ ń sọ fún yín pé ègbé ni ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́, ègbé ni ẹni tá a fi rán tí kò dẹ̀ tún wá jíṣẹ́ náà. Àwọn èèyàn sọ̀rọ̀ ilẹ̀kùn lẹ́yìn tí ìyá yìí ṣerúfẹ́ nǹkan wọ̀nyí tán. Àwọn èèyàn kan tilẹ̀ sọ wípé tí Ọlọ́run bá rán yàn níṣẹ́, ṣó di dandan kó wá gbé sí àgbáyé ni? Àwọn kan tilẹ̀ sọ wípé àwọn ò mọ̀ pé bí Ọlọ́run ṣe ń rán àwọn èèyàn níṣẹ́ lásìkò yìí, ó di dandan kó gbé sórí ẹ̀rọ ayélujára kí wọ́n tó lè mọ̀ wípé àwọn jíṣẹ́ tí Ọlọ́run rán àwọn o. Àti wípé ṣé Ìyábọ̀ Òjó nìkan ni gbajúgbajà ènìyàn tí Ọlọ́run rán ìyá yìí sí ni? Oríṣiríṣi comment. Wọ́n ní ìyá yìí ó fẹ́ fi cash out ni. Wọ́n ní ìyá yìí ó fẹ́ fi blow ni. Wọ́n ní ta ló gbórúkọ ẹ̀ rí? Wọ́n ní láti ìsinyìí lọ ẹ máa rí pé ìyá náà á máa blow, á máa blow síbẹ̀síbẹ̀. Wọ́n ní ṣé àwọn èèyàn kan tó fi ránṣẹ́ sábẹ́ comment section, wọ́n ní ṣé Ọlọ́run ò mọ àdírẹ́sì ilé Ìyábọ̀ Òjó ni kó lọ bá sọ̀rọ̀ fúnra rẹ̀, àbí kó rán ẹlòmíì ló ṣe jẹ́ ìyá yìí ni wọ́n rán lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Ẹ wá gbọ́ comment. Ohun tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n wo iṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn ni wọ́n fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó gan kò tiẹ̀ kọ́ bí ara sí. Mo dẹ̀ sọ fún yín pé káàdì tí lè gbọ́ràn la ṣe ń sọ lójú ọmọ rẹ̀. Tí ó bá ní kò kàn wá, ó lè kan ni tó máa kàn wá. Òun ni ẹnìkan wá ṣe bẹ́ẹ̀ ló bá fi ọ̀rọ̀ yìí, ó bá fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó fi ránṣẹ́ sí ìyá yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Ó ní, "Queen Mother, love you, please ma. There was a prophecy to you from Prophet Janet Apeke Daramola Korikori. Please try to get it and listen to it. This 2024 will open doors of greatness and reward you in Jesus' name. You are my role model. Keep your heads high and keep doing you." Ó wá fi emoji àdúrà amen, ó fi sí ránṣẹ́. Ìyábọ̀ Òjó náà wá ṣe bẹ́ẹ̀, ó bá dá arábìnrin yìí lóhùn wípé, "My God is very much closer to me." Ọlọ́run mi súnmọ́ mi dáradára. Nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn o. Ó ní, "And I hear the universe very loud." Òun dẹ̀ gbọ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé dáadáa and kílẹ̀ òun gbọ́, ó dẹ̀ ṣe kí ni, ó dún sétí òun gbọ́ dáadáa. "I don't listen to indirect and worldly prophecy." Ó ní òun ò kí ń gbọ́ àwọn ìran tó jẹ́ pé ti ìran àgbáyé àbí àti ọwọ́ dá. Òun ò kí ń gbọ́rúfẹ́ ìran bẹ́ẹ̀. Mò ń gbìyànjú láti ṣàlàyé ẹ̀ fún yín. A lè rí àwọn èèyàn tí wọ́n mọ English dáadáa o, ṣùgbọ́n èmi tún, tẹ bá tún gbọ́ English yẹn dáadáa, tẹ bá tún gbọ́ Yorùbá, àǹfààní tiyín ni. Ṣùgbọ́n jẹ́ kèmí ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ta fi rán èmi láti bá yín túmọ̀ ẹ̀, láti fọ́ yẹpẹyẹpẹ fún yín. Òun ni mò ń bá lọ yìí o. Ó ní, "I don't listen to indirect and worldly prophecy. Moreover, I am not the only Ìyábọ̀ Òjó in town." Ṣe gbọ́? Ó ní òun kì í ṣe Ìyábọ̀ èní gangan wọn tún wá nígbà tí mo rí mo wá so àwọn Ìyábọ̀ Òjó wọn pọ̀ gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyábọ̀ Òjó náà ló fi wá ló jẹ́ kó jú wá sí wípé kì í ṣe òun nìkan lòun jẹ́ Ìyábọ̀ Òjó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní, "Moreover, I'm not the only Ìyábọ̀ Òjó in town. Trust me, I am deep and more rooted than that woman spiritually. Ó ní òun ṣe bẹ́ẹ̀, òun jinlẹ̀ nínú ẹ̀mí àti nínú ara ju arábìnrin yẹn lọ tó ń sọ wípé Ọlọ́run rán òun níṣẹ́. Nǹkan tí Ìyábọ̀ Òjó sọ lèmi ń túmọ̀ fún yín o, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Learn to know your God. Ó ní ẹ mọ bí ẹ, ó ní ẹ lọ kọ́ bí wọ́n ṣe mọ Ọlọ́run yín. Ọ̀pọ̀ ìgbà ni mo ti máa ń gbọ́ ìwàásù yẹn tí bá lọ sí ilé ìjọsìn, tí pásítọ̀ wa máa sọ pé mọ Ọlọ́run rẹ, mọ Ọlọ́run àwọn bàbá rẹ. A máa sọ wípé Ìyábọ̀ Òjó náà ó sọ wípé òun mọ Ọlọ́run òun dáradára. Mi dispute yẹn. It is important so you don't fall victim. Nǹkan tí Ìyábọ̀ Òjó sọ pé know your God, know your God, nǹkan tó fi sọ bẹ́ẹ̀ ni pé mọ Ọlọ́run rẹ dáadáa. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé ò ní ṣe sábà bí àwọn ìran èké, ò ní kó sọ́wọ́ ni Ìyábọ̀ Òjó ń sọ ní apá abẹ yẹn o. God does not do public announcement. Ṣe ti rí báyìí? Ẹni pé mo sọ fún yín nígbà tá a bẹ̀rẹ̀ wípé àwọn èèyàn kan tẹ̀ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìyá yìí pé áá tọ́lọ́run bá fẹ́ rányàn, ṣé ó máa ń gbé wá sórí ẹ̀rọ ayélujára ni? Mi ní ṣe ọ̀rọ̀ sọ kì má tara èèyàn lọ ṣe Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. God does not do public announcement. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ o. If he wants someone to deliver a message to you, it will be personal. Wọ́n ní tí Ọlọ́run bá fẹ́ fi iṣẹ́ kan, tó bá fẹ́ jíṣẹ́ kan fún ẹ, ó máa ṣe kí ni? Kò ní ṣe kí ni? Kò ní rán èèyàn, kò ní rán èèyàn sí ẹ. Ó máa sọ fún ẹ fúnra lára rẹ̀ ní abẹ́ sọ̀rọ̀, bóyá ní gbòǹkẹ́lẹ́ àbí ní kọ̀kọ̀ ìyàrá rẹ̀. Ó ní Ìyábọ̀ Òjó ń sọ o, ó ní happy new year. Ọ̀rọ̀ yìí òun ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti wá fọ, ló ti fọ àwọn ọ̀rọ̀ kan jáde, ló ti fa àwọn ọ̀rọ̀ kan sí Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó á ti mọ alágídí nìyẹn, ò ní gbọ́, ò ní gbà, ó mọ̀ bóyá òótọ́ ni arábìnrin yìí sọ pé Ọlọ́run rán òun sí ẹ. Ò wá ń sọ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lù Ìyábọ̀ Òjó wípé ẹ ìṣe tó ti jẹ́ gbajúgbajà, ṣé ìwọ nìkan, ṣé kò rẹ́ lòmíì bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ ìwọ nìkan tó jẹ́ Ìyábọ̀ Òjó ló dẹnu kọ? Báwọn èèyàn ṣe ẹ mọ̀ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè àgbáyé yìí á tí à ń lo orí ẹ̀rọ ayélujára, ẹ̀ẹ́dẹ́gbẹ̀dọ́wọ́ yín o. Ẹnu tí wọ́n sọ wípé tó fi sọ wípé adé gún, wọ́n ti sọ pé adé ògún mọ́. Ẹni táyé sọ pé ó kú, wọ́n tún ní kò kú mọ́. Òun ló wá fi ọ̀rọ̀ náà ṣe báyìí. Bí wọ́n ṣe kọ́kọ́ bú ìyá yẹn nígbà tí ìyá yìí ń jíṣẹ́ yìí, wọ́n tún wá rọ òjò èébú, wọ́n tún rọ̀ lé Ìyábọ̀ Òjó wípé ah, wọ́n ti gé tiẹ̀ lọ bíi ti orin Àṣàkẹ́, kò lè gbọ́, ẹ jẹ́ kó lọ fa wàhálà tí wọ́n sọ pé kó má fà nínú ọdún 2024. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ lọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní kíkiní báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ibi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ó ti ṣe kíni, ó ṣe bẹ́ẹ̀, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ibi tọ́rọ̀ wá dé, èmi gan mọ nǹkan tí mo ẹni pé mo sọ ní ibì kan pé mi ò fẹ́ tara èèyàn ṣe Ọlọ́run. Ṣé a máa sọ wípé Ọlọ́run ń rán ìyá yìí ní tòótọ́, àbí a máa sọ pé Ọlọ́run kò rán ní tòótọ́ ni? Ṣé a máa sọ wípé Ìyábọ̀ Òjó ọ̀rọ̀ tóun náà ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, ṣé kò sí ọgbọ́n bẹ̀ ni? Ni mo ṣe wá ké sí yín, ẹ̀yin tẹ̀ láǹfààní láti gbọ́ mi lénìí. Ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ má dáadáa mi nìkan. Mo ti sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ bí mo mi èmi ò kúkú fèsì. Mo kàn ń wo, mò ń wòye. Àṣà mi kàn ń wòye ni, ó ń wòye ìṣe tí olóko ń ṣe nínú oko rẹ̀. Ẹ wá bá mi dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà jẹ́ ká gbé yẹ̀wò. Ṣé lótìtọ́ ni Ọlọ́run rán ìyá yìí sí Ìyábọ̀ Òjó? Ṣé bí Ìyábọ̀ Òjó ṣé bó ṣe yẹ kó dáhùn ló ṣe dáhùn yìí? Ẹ jẹ́ ká fi rán, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò lórí ètò Lágbo Òṣèré kí n tó mẹ́nu kúrò lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí, ọdún 2024, wọ́n rán èèyàn kan sí Ìyábọ̀ Òjó. Ẹ kọ déètì ọjọ́ yìí lẹ̀ o, torí nígbà tí gbogbo àwọn kan wọ̀nyí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àbámọ̀ kò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Ẹ jẹ́ kí n mẹ́nu bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ẹni àwí fún ọba jọ gbọ́ ni o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré. Ibi tá à ń lọ yìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ à ń fà á sọ́tún, à ń fà á sósì, àfẹ́jẹ́ kó tóra wọn. Wọ́n á ní má fàyè láfàjù kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. Ẹ gbọ́ mi dáadáa.
Èyí tí mo fẹ́ mẹ́nu bà yìí, àwọn kan sọ wípé wọ́n fi ọwọ́ ọlá gbá lójú ni. Àwọn kan sọ wípé láíláí wọn ò lè fi ọwọ́ ńlá gbá arákùnrin yìí lójú. Àwọn kan tilẹ̀ sọ wípé ọwọ́ obìnrin yìí òun ló ní irúfẹ́ àwọn ìwà yẹn kún sí lọ́wọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ à ń ra mọ́tò fún ni, à ra mọ́tò fún ẹni. Ẹ rántí wípé gbajúgbajà òṣèrébìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wùmí Ajíbóyè, ìyàwó gbajúgbajà òṣèré kan, ẹ mọ̀ pé wàhálà yìí ló ti kọ́kọ́ ń bọ̀ nígbà tí Wùmí yìí tó ṣe ayẹyẹ òkú ìyá rẹ̀ ní ìlú Òṣogbo, tí MC Olúọmọ àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n gbá ìṣe ara wọn ṣe níbi pàtí tá à ń wí yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìyá ẹ̀ Wùmí yìí jáde, ó sọ di mímọ̀ pé kò sí nǹkan kan tó wà láàrin òun àti MC Olúọmọ. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lára àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ láìpẹ́ yìí, òun ni pé arábìnrin yìí ó ra ọkọ̀ tí iye rẹ̀ tó ₦18 million lásìkò tá a wà yìí, ₦18 million. Wùmí Ajíbóyè ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ó ń fi sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Níbẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀, wọ́n bá sọ ọ́ di mímọ̀ fún nínú comment tẹ́ ẹ rí yẹn, máa rí dáadáa. "Olúọmọ na the father wey you dey talk about, abi yeye people? MC Olúọmọ, you do well. Another one to garage up national." Ẹ jẹ́ kí n fi gígùn bẹ́ẹ̀. Wùmí dúpẹ́ lọ́wọ́ bàbá, kò mẹ́nuba orúkọ bàbá, ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó fi ránṣẹ́. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá ti fi ọ̀rọ̀ yẹn, wọ́n fi ṣe ohun tó wéhun la fi ń wéhun. Wọ́n fi lọ́ra wọn pé MC Olúọmọ ló ń ṣe àyè ibẹ̀ fún Wùmí Ajíbóyè. Àsìkò tí wàá tó, bóyá ó ti ń yọ lẹ́nu tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ ló fi wá fi ọkọ̀ náà ta lọ́rẹ. Ṣùgbọ́n Wùmí ò sọ wípé MC Olúọmọ òun ló ṣe bẹ́ẹ̀, òun ló ra ọkọ̀ fún òun o. Ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n sọ wípé ẹni tó ń fẹ́ òun náà ni MC Olúọmọ tó ra ọkọ̀ náà fún. Ọ̀rọ̀ yẹn sì ń jà rìnrìnrìn lásìkò tá a wà yìí. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ náà máa já sí etí yìí ò ní di sí, mo ṣèlérí bẹ́ẹ̀ fún yín. Torí àwọn èèyàn ti sọ pé MC Olúọmọ ló ra mọ́tò yìí fún Wùmí Ajíbóyè o. Bẹ́ẹ̀ náà bá ṣe bóyá ẹ̀yin náà ní ẹ̀rí kan tàbí ìkejì lọ́wọ́, ẹ jẹ́ kí n mọ̀ o. Ṣùgbọ́n èmi ní báyìí o, èmi kì í gbáyàn ní bíbá yẹn, mo máa ń gbáyàn lọ́rùn ọwọ́ mú ni. Ká lè rí ọ̀rọ̀ sọ lórí ètò ni, ká lè rí ìdí pàtàkì fi lélẹ̀ tá a bá ń sọ̀rọ̀ ra wọn irúfẹ́ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ̀yin máa yẹ ká gbàgbọ́ lórí ọ̀rọ̀ ìròyìn òfegè. Mi sọ pé àwọn tó sọ pé MC Olúọmọ ló, mi sọ pé wọn ò rí dáadáa o. Ṣùgbọ́n lápá àbí kan, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká máa farabalẹ̀. Apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. Lórí ọ̀rọ̀ wípé MC Olúọmọ ló ra ọkọ̀ fún Wùmí Ajíbóyè, èmi ò mọ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Portable ọmọ Alálọ́mí Zazuzẹ, ọ̀rọ̀ tún kàn báyìí. Ó kàn Koko Zaria, ó kàn Tego Zego, ó kàn MC Olúọmọ lọ́wọ́ tá a wà yìí. Wọ́n ní ìyàwó tí Portable fẹ́, ìjẹ́ jẹ́ mọ̀ wípé Koko Zaria ó ló ń jẹ iṣẹ́ ọmọ yìí lẹ́yìn. Kò yẹ yín slang tá a máa ń lò, tá a máa ń gbọ́ ó jẹ iṣẹ́ ó ń jẹ iṣẹ́ ìyàwó Portable yìí. Kí ló fà á tí gbogbo ọ̀rọ̀ yìí sì fi jà rìnrìn? Ẹ kọ́kọ́ wo fọ́nrán yìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rẹ o. Koko Zaria àti ìyàwó Portable, ẹ kọ́kọ́ wò lè ná.
Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o. Fọ́nrán tẹ wò tán yìí ni àwọn èèyàn kan fi ránṣẹ́ sí Portable ọmọ Ọlálọ́mí Zazuze, ẹni tó ṣẹ̀ bá Charles Okocha tán, tó ṣẹ̀ bàjà tán, tó sọ di èrò ilé ìwòsàn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan sọ wípé ó fògùn náà ni ara Charles Okocha ó dẹ̀ ti yá báyìí, ó tún béèrè fún rematch. Portable dá lóhùn ní kó lọ kú sílé wọn. "Die in your house is better than kú sílé mi." Ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹni tá à ń wí yìí, obìnrin yìí, ó jẹ́ baby mama fún Portable. Tá a bá ń sọ̀rọ̀ pa baby mama, baby mama yìí jẹ́ ẹni tó ti bímọ fún ẹni tí ò dẹ̀ sí lọ́dẹ̀ ẹni mọ́, ṣùgbọ́n ó bímọ fún ènìyàn tí wọ́n ti jọ fẹ́ra wọn nígbà kan rí tẹ́lẹ̀. Ẹ ti máa gbọ́ slang yẹn, baby mama, baby mama, baby mama, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Èyí tó wá ṣẹlẹ̀ yìí, fọ́nrán tẹ rí yìí, òun ló jẹ́ kí ariwo ta tí Portable ọmọ Ọlálọ́mí fi sọ wípé, "Ah, MC Olúọmọ, ẹ gbọ́dọ̀ bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Ìyàwó tẹ̀mí ń fẹ́." Nínú ọ̀rọ̀ tó sọ gan, ẹ máa rò pé Portable àti arábìnrin yìí wọ́n sì jọ ń fẹ́ra wọn ni. Ó ké gbàjarè bí ẹni pé ọkọ̀ ọmọ, ilẹ̀kùn ọkọ̀ mọ́tò ó mú lọ́wọ́, ó dùn ún ibi ẹ ti mọ̀, wàhálà, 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 bó ṣe máa ń pariwo yẹn kiri. Ó tún gbedé o, Portable gbedé, ó pariwo Koko Zaria àti ẹnìkan tó pè ní Tego Zego. Ó fi ẹjọ́ wọn sùn MC Olúọmọ lórí ọ̀rọ̀ wípé wọ́n jẹṣẹ́ ìyàwó tó ti fẹ́ tẹ́lẹ̀. Ẹgbọ́n kan tí Portable sọ, kó má dà wípé mò ń bò pò lọ́lé olóró.
Ọlọ́run sẹ̀, MC Olúọmọ ọ̀gá, ẹ wá ọ̀gá mi, wọ́n ti ń bẹ́ o. Ẹ bá ń kìlọ̀ fún Tàfàṣégò o, kó má lọ jẹ́ kó máa fọ́gò lórí ẹ o. Tí gò bá ràn wọ́n máa yin nǹkan fún o. Àwọn òfọ́fẹ́ nìkan kan náà nìkan là á fọ́ fún o. Ẹ wá ó ná ọmọ kan tó bímọ fún mi, ọlápò ń ṣe hookup, mo ti lè pa. Níjọ́ tí mo wá sóṣòdì dé, Tàfàṣégò gbọ́mọ yẹn dání pẹ̀lú ọmọ tó bí fún mi o, ó ń gbọ́wọ́ lórí ọmọ mi. Ifá ló gbé dání o. Ẹ sọ fún Tàfà, tó bá máa dúró ọmọ jó o, sọ fún pé kó gbé ọmọ lọ fún ọlọ́mọ, ọmọ tí mo sì ń fún lówó oúnjẹ. Ṣé ń gbọ́? Mi ò fọ́mọ yẹn mọ́ òbọ̀ ẹni kó gbọ́mọ mi wá fún mi. Tàfà Ségò ọmọ yìí kan fún ìyá o, èmi ò máa ń pa aláyé tẹ jẹ́, mi ò gbowó lọ́wọ́ ẹ rí o. Àwọn ìyàwó níyàwó tẹ máa ń dó, àwọn actress tẹ máa ń dó, èmi ò mọ̀ pa ẹ̀. Ní kó gbọ́mọ mi wá àbí kí ní kó mú ìyá ẹ̀ sọ́wọ́, tá bá mú ìyá ẹ̀, èmi ò mọ̀ pa ẹ̀ o. Àwọn ìyàwó lémi tó tẹ̀lé mi lọ sóṣòdì, ṣé ń gbá wọn wá ń kàrá? Àwọn ìyàwó lémi wá ń kàrá, olóṣó wọn gbé wá kò wá ń kàrá. Ṣé ń gbé ẹ̀mọ̀kan tẹ́ ń ṣe o? Ifá Olúmọ̀pẹ̀ àwọn òkìdóyàwó níyàwó. Ọmọ tá a bá ń fẹ́ tó bá ń ṣorí burúkú, a máa lè dànù, a máa fẹ́ lómi. Ṣó ń gbọ́? Ẹ̀yin náà tẹ̀lé wà ń lé náà, ẹ̀yin ìyàwó tẹ wà ń lé, ẹ ṣáà ń rí fíìmù kẹmọ̀kan tẹ́ ń ṣe, kọ́ má lọ lé anybody yín dànù. Loyalty pass juju o, ẹni tó loyal ló máa enjoy o. Ẹ̀mọ̀kan tẹ́ ń ṣe o. I love you, love me. I respect you, respect me. I'm a hustler. Ẹ wá, make money before you love. Ẹ enjoy ilẹ̀ ṣe dúró. Ṣé ẹ̀mọ̀kan tẹ́ ń ṣe o? Kánìbọ̀ olóyìn búkú ẹ̀yin tẹ́ wà lọ́nláìn náà. Gbogbo àwọn ọmọ tó ń enjoy tẹ́ ẹ̀ advice. Ìwọ adviser o lọ́kọ̀ ò nílé, ìwọ advice ẹni tó ní. Àwọn ọmọ yẹn náà máa ń sọ fún àwọn ọmọ fòbò ṣẹ̀sìn, fòbò táwọn ẹni. Ẹ̀yin náà wò ń sìn, wọ́n ń dún ẹ̀wọ̀n lè ra aṣọ Òṣòdì Àǹkárá, ó lé Àǹkárá, they cannot buy for you. Ó fòbò ṣẹ̀sìn lọ́dọ̀ Koko Zaria. Ẹ̀ domindo is not a barrier. Ó ẹ̀ sàn bọ̀ kí ló lọ́ fi ṣòbò ṣẹ̀sìn, wọ́n á tiẹ̀ fún ẹ lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ àǹkárá fún olóṣòkì ń wá àǹkárá. Ẹ̀ ẹ̀ sàn ẹjọ́ torí Ọlọ́run o. Èmi ò dó mọ́ mi ìfẹ́ mọ́ bọ̀, ẹ bá mi gbọ́mọ mi nà mí gẹ́ pikin o, ẹ gbọ́mọ fọlọ́mọ. Níjọ́ tí àṣẹ ọtún tọmọ ẹ bá tún post, ṣe ẹ bá post ọmọ mi, olórí búkú Koko Zaria máa ń comment, ṣé ìyá ẹ ló lọmọ ni? Òkú fẹ́ pa ẹ́ sá kókó. Tó bá mú ya ẹ sọ́wọ́, tó bá mú ya ẹ sọ́wọ́, gbogbo ojú ẹ, gbogbo ẹnu ẹ máa ní kókó. Màá nà ya ẹ fọ́lójú ọ̀gbẹ́ni mi mọ́ pa o. Tó bá ṣèkọ̀ wákọ́ ṣèkọ̀, tó bá yìn kọ̀ wákọ́ yìn kọ̀, ọmọdé kan làwọn àbókù fẹ́ pa ẹ́. Ìwọ kókó dóyàwó níyàwó Nàìjíríà Limited ó ní jẹ́yàn. Èmi ò mọ̀ ń pa ẹ̀, kò sí ọ̀rọ̀ tó kan rú àwa. Tó bá dóyàwó ẹ̀ kó dóyàwó ẹlòmíì, bọ̀ wọ́n lè gbọ́mọ́ mi o. Òun ẹ̀ sàn.
Ọmọ tí mo ṣe kó mọ ẹ tí mo pa màálùú. Yàrá ìyá Koko Zaria wá gbé wálé ẹ. Ẹ wá fẹ́ dóye ọmọ, kó tó dóye ọmọ, wàrà bisikíìtì fọmọ, wàrà súwìtì fún ẹ, máa ṣe na níkẹ́ tó do ẹ ìpẹ́ ya wèrè. Ẹ ń gbọ́mọ lòtẹ́ẹ̀lì, ẹ ń gbọ́mọ mi, my own son, ẹ ń gbé lọ sí party. Àwọn ọmọ mi ò tí ì lọ party rí o. All my children, mo ò gbé wọn lọ party rí. Olórí burúkú Koko Zaria, you are not responsible. Òun tó yẹ ọmọ tún ní kó gbọ́mọ wá party. Òyìnbó lórí burúkú nìyá ẹ, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Ẹ̀ ń jó ẹ̀ agbára tá ẹ ní ìyàwó níyàwó lẹ fi ń gbà, wọ́n máa tó join inú ayé. Tó bá gbaṣẹ́ lọ́wọ́ ìyá ẹ tán, ó kù kan tó máa jẹ. Ó ẹ sá, wọ́n máa mú ìyá ẹ lẹ̀. Ẹ èmi tó tẹ̀ sí bá fà yìí, ẹnu ẹ ti gbẹ báyìí, wọ́n máa mú ìyá ẹ lẹ̀ nu Èkó. Koko Zaria, àyàlá ìyá ò ní ṣoríire. Ìgbà tó fẹ́ dún ọmọ, ó fẹ́ gbé ọmọ lọ sóṣòdìje, ó fẹ́ dóye ọmọ, kílódé ní kó gbọ́mọ sílé, kílódé ní kó gbọ́mọ dọ́lọ̀ nání. Ọmọ 1 years, ọmọ mi ṣẹ̀ṣẹ̀ pé 1 years ni ẹ̀ ń gbé lọ party. Òun ẹ̀ sáǹdì ni. Ọ̀gbẹ́ni ọmọkan tá à ń ṣe o, yàrá yà yín ọmọkan tá à ń ṣe o. Ojú kọ́ ni kí ìràn ọkàn ni o, ẹnu ló fi gbé ìgà wò. A máa fi kọ́ lé yín, ẹ máa sáré. Tẹ bá dé sálẹ̀, ẹ máa sáré apá bí apá abẹ yẹn wá kó onú pé kiri ẹ gbàgbé. Tó bá ti bí ire, ẹ jáde tán. Koko Zaria, tó bá ti bí ìyá ere. Why you dey comment under my son page? Ògùn fẹ́ pa ẹ́ sáṣẹ́ wọn ló lọ́mọ ni. Ọ̀gbẹ́ni ọmọkan tá à ń ṣe o, ẹ lè gbọ́ mọ́ mi ẹ ṣé ẹ tẹ bá fẹ́ jó ya ọmọ, ẹ jó ya ọmọ. Mi ò fẹ́ rí ọmọ mi. Kí ló dé ń gbọ́ tún sórí ọmọ mi? Kí ló dé tí ẹ̀ ń gbọ́ ọmọ mi lọ party? Ẹ̀yin tàbí wọ́n fẹ́ invite ọmọ, ọmọ òun náà gbọ́ ọmọ dání, ọmọ 1 year. Olórí burúkú, you are not responsible. Kò níyàwó lé. Àgbẹ̀ni Ọlá MC ni mò ń wò mọ́ ẹ lára oníjọ́ wo níjọ́ Oṣòdìdí ẹ̀ gan mọ̀lá tí mo gbé wá. Gbogbo kọ́lá gbé wá. Òrùka wà lẹ̀. Kọ́lá wà lẹ̀, anybody tó bá bẹ́ máa kú. Bọ̀ Ọlá MC la kàn pé ẹ ṣáà ní pé power wà lẹ̀ lára mi. Ẹ sọ fún Koko Zaria o, tó bá gbẹgbẹ mi kọjá kó wo wọ́n bá kó ara kó ìmọ̀ ti gé sí mi lọ́mọ ìgbọ́ kọ̀ọ̀kan. Èmi nìkan fáwíkà tó ní mọ̀tánà. Ìyá ọkọ̀ wúru gbọ́n ní o, níwèé lórí o. Wá, èmi ò bọ́ ifá ọkọ̀ ẹni kó gbọ́mọ mi wá. Tí láàrin 7 days sọ́mọ mi ò bá kọ́ mi lára, Koko Zaria, ìyá ọba tẹ̀ ẹ̀ ṣọ́mọ mi Ògùn sẹ́ẹ̀tì wá o, ọmọ ogun lè bí o, ságo wá o, tí bá ní kó mú yá. Oṣòdì gan òní dúró bẹ́ẹ̀ mọ̀. Ìwọ Koko Zaria máa ná ọgbẹ́nu ẹ̀fọ́. Wọ́n náà wọ́n èmi àti yá ẹ̀. Koko Zaria gbàgbé mo ní mọ́pò. Tẹ́bá nẹ́rù kú mọ́pò wà lẹ̀ ọgbẹ́ni à. Nítorí pé jọ́tọ́kú bá dé ni mo jẹ́ ń fowó ṣe sàárà, àbókù fẹ́ pa yín. Kókó máa ní kókó lórí. Ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ wá o, náà wà ńlẹ̀ o, ẹ lè jẹ́ tán o. SIM card la máa ra o. 12 wà ńlẹ̀, ẹ lè jẹ́ tán o. SIM card la máa ra o. Tẹ́bá bẹ́ẹ̀ lè gbọ́mọ mi lọ́wọ́ mi o, tó sábà tomorrow tomorrow mi. Àwọn tó yá ọmọ mi mo ń ṣiṣẹ́ yàrá ìyá ẹ̀ kò kàn mí. Woman can come, they can get belle for you. Package yourself. Ṣó ń gbọ́? Ẹ nà mo wà responsible, I responsible because of my tomorrow. Ọmọ tí mo sì fún lówó oúnjẹ. Ọmọ dáńdó ó sì ń gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó food ọmọ mi lọ́wọ́ mi, ọmọ 1 year. Owó photoshoot gbogbo ẹ̀ mo sì tẹ̀. Yàrá yà yẹ̀ lè gbọ́mọ mi lọ́wọ́ mi o. Ẹ gbọ́mọ fọlọ́mọ o. Tẹ́ bá fẹ́ dóya ọmọ o, ẹni kó gbọ́mọ fọlọ́mọ. Ẹ ẹ sáǹdì. Àwọn ọlọ́mọ lọ́rùn láì olóyìn búkú làwọn aláyé, àwọn ló ń jẹ́ kí àwọn girls ẹ̀kọ́ má lè gbélé mọ́. Ẹ àwọn ìyàwó níyàwó lẹ́ ń jó lọ́rùn láì olóyìn burúkú ní yàrá ìyá ìjọ ẹ̀lẹ́yìn wálẹ̀. Ẹ máa tó jẹrẹ̀. Ìyá yín lórí pàrápàrà ẹ máa tó jẹrẹ̀. Ẹ̀yin fans mi, mo ti délé o, wọ́n ní mo ṣe mistake, orúkọ yẹn gbé síra wọn ni. Wọ́n ní Koko Zaria lórúkọ láké tó gbé ọmọ tó bímọ fún mi, tó gbé sílé, tó ń fọwọ́ gbé gbọ́ sọmọ mi lórí, ẹni kọjọ́ ọmọ mi padà. Mi ò mọ̀ pa ẹ̀ tó bá pẹ́ ẹ̀ invite mi sí Oṣòdìdé mi ní má sì rí yẹn náà, mo ti wó Oṣòdìdé mi tẹ̀ fẹ́ mọ́ anybody tó bá jẹ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Ah, ẹ̀m tó lú ọmọ, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ̀m tó lú ọmọ ìjọba ọ̀gá, mo fọlọ́run bẹ̀ yín, bá mi sọ fún ọ pé kó gbọ́ ọmọ mi 7 days. Akóredé gbọ́dọ̀ kọ̀ mí lára o. Ẹ sọ fún wọn mi, bá fẹ́ fẹ́ ọmọ mi kọ́, bá fẹ́ fẹ́ yàwó tó fẹ́, mi ò mọ̀ pa ẹ̀. Ọmọ tó bí fún mi ní kó gbé fún mi, ṣáà gbọ́, èmi ò mọ̀ pa ẹ̀. Ọmọ yẹn ní kó gbé wá, ẹ lè máa gbé owó ọwọ́ sórí ọmọ ọlọ́mọ sẹ́yìn lẹ bímọ ni. Wọ́n ní mo ṣe mistake orúkọ. Òkè Koko Zaria o, Koko Zaria o. Ẹ jọ̀jọ́ Ọlọ́run, ẹ kìlọ̀ fún Koko Zaria. Tàbáṣẹ́gò, ẹ má bínú, mi ò mọ gbogbo orúkọ síra wọn ni. Koko Zaria mò ń bá wí. Ẹ wá, mi ò mọ̀ pa ọba balẹ̀ ohun gbogbo, ṣé ń gbọ́? I'm a responsible man. Ẹ má máa lọ wáìnì ogbó bẹ́ẹ̀ ń ṣe. Ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú.
Wọ́n ní Koko Zaria lórúkọ lákè yẹn, ṣé ń gbọ́? Wọ́n ní Koko Zaria ni. Wọ́n á sì gbé síra wọn ni. Olúọmọ nìkan lèmi mọ̀, Olúọmọ nìkan ni superstar. Àwọn yẹn mi ò mọ̀ wọ́n, ọ̀gá ló fún wọn lórúkọ, mi ò mọ̀ wọ́n. Tàbáṣẹ́gò, ẹ má bínú ọ̀gá mi o. Tàbáṣẹ́gò, mi mọ̀ pé kò ń ṣẹ̀yìn o. Kọ́lá má jẹ́ ká bó lórí burúkú tó ní o. Koko Zaria, àwọn ìyàwó níyàwó ló ti fẹ́ẹ̀ tó tán. Aláyé bàjẹ́ tó yẹ lè ṣe ní kókó, ó kọ̀ wọ́n gbọ̀n lásán ni. Àná ọmọ mi sẹ́, ọmọ mi wọ́n ń yí ẹ̀. Koko Zaria ń gbọ́ lé lórí, ó tún dóye ẹ̀. Ẹ sọ fún pé kó ní kí ìyá ọmọ kó gbọ́mọ lọ fọ́mọ ọmọ o. Ẹ jọ̀ọ́ o, ó yẹ kó yé yín o. Ẹ má máa gbọ́wọ́ lórí ọmọ mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ni mo nà ọmọ. Give me my son, that's all. Koko Zaria, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ṣètò yà fẹ́ sọ̀rọ̀ à, ó ní tí wèrè bẹ́ẹ̀ yẹn o. Ẹ wá ọ̀tọ̀ láyè, ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ stand òótọ́ ọ̀rọ̀ la fẹ́ múlẹ̀ yìí. Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn, mọ̀kàn tá à ń ṣe, ó gbọ́gbọ́ náà, ó gbọ́gbọ́, ó sọ́sọ́ náà, ó sọ́sọ́. Ẹ ẹni tọ́rọ̀ bá ẹni kọ́ jọ̀wọ́ ẹ̀ kọ́mọ̀kan tó ń ṣe o. Ẹ gbé ọmọ fún ọlọ́mọ, ṣé ń gbọ́? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Koko Zaria domido ẹnu bìbàríà ẹ sàn ẹ jọ̀jọ́ Ọlọ́run. Ọmọ mi gangan ni Koko, 1 year speaking. Gbogbo àwọn ọmọ tí mo bí, ọmọ kéékèèké ni wọ́n, mi tí màá gbé wọn lọ party. Ẹ bá tiẹ̀ máa ná kìyà ọmọ, ẹ sọ fún ọlọ́mọ wípé gbọ́mọ fọlọ́mọ o, kẹ́ ẹ tó ná kí ẹ o. Koko Zaria o. Ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú, mo ṣe mistake ni. Tàfàṣégò aláyẹ̀ náà fẹ́ blow. Tàfàṣégò, Tàfàṣégò, ẹ má bínú ọ̀gá mi, ẹ̀ ní wálẹ̀ kó ń ṣe Tàfàṣégò o. Koko Zaria ni o. Kó ẹ mọ̀ wọn MC ni. Ẹ wá, ẹ má máa rò pé bóyá agbára tó ń gbé fún yín, kíní kan tó ń gbé fún yín, kàmá fi dó àwọn ìyàwó níyàwó. Ṣé ń gbọ́? Online lẹ́wà o, ẹ mọ̀ kọ́ tó ń ṣe o. Gbọ́gbọ́n náà wúsọ́sọ́ wúsọ́sọ́ náà, ẹ lè pa èmi o. Àrò gidi gba lèmi o. Ṣé ń gbọ́? Biggest tó máa ń sọ àwọn kan, biggest àrò gidigba, ẹyẹ ńlá, biggest lèmi o. Ìkà of Africa. Mi ò kí ń dóyàwó níyàwó. Tẹ bá rí ìyàwó níyàwó pẹ̀lú mi, ìyàwó tẹ bá rí kò fọ́kọ ẹ̀ mọ́, àbí bóyá ọkọ ẹ̀ ti pa yín ẹ̀ẹ́n sàn. Mo ń dóyàwó níyàwó. Àwọn tó ti jẹ breakfast ni mo máa ń fẹ́. Ifá ni mí o. Ẹ̀jẹ̀ jẹ́ ń gbọ́, babaláwo kí ń dóyàwó níyàwó. Àwọn tó ti jẹ breakfast ni máa ń fẹ́. Èèyàn tó jẹ dó ọmọ tá ọmọ tí mo ti fi lẹ̀ ó ti lọ, ọmọ tí mo ti tó ti jẹjẹjẹ tó ti bímọ, kí ló wá kù? Ọmọ ní géènì mi o. Ẹjọ́ tó yọ lẹ́mọ̀kọ́ tẹ́ ń ṣe, má lu ọmọ mi, ẹ bá ń gbọ́ ọmọ mi o. Koko Zaria.
Ariwo, ariwo, ariwo tí Portable ń pa rèé lórí ọmọ rẹ̀ àti àṣírí tó rí nígbà tí ó lọ síbi ayẹyẹ Òṣòdì Day èyí tí wọ́n ṣe kọjá. Ó ní Koko Zaria òun ni ẹni tí ìyàwó tóun fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun ti yọ̀ǹda tó lọ gbé ọmọ bá, tí wọ́n sì jọ ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n jọ ń ṣe yùnkẹ́yùnkẹ́, tí wọ́n kò lábò dáadáa, tí kò dẹ̀ dùn mọ́ òun nínú. Ọmọ lòun ṣà ń tẹnu mọ́. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa já sí. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí MC Olúọmọ máa gbé lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Koko Zaria máa sọ. Koko Zaria máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀ ní láǹfààní kì í ṣe lénìí, ó kù ó kù níbọn ró. Ẹ rí i nígbà tí màá mú wá fún yín, torí ẹ gbọ́dọ̀ mísì ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Èyí tá a ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, ẹ gbọ́dọ̀ mísì ẹ̀ torí àṣírí ńlá ń bẹ ńbẹ̀. Ẹ wò lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí, ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Portable, ohun tí ó ṣẹlẹ̀ sí Portable lẹ́ẹ̀rí ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí, ibi tá a ti mẹ́nu bà ọ̀rọ̀ Sam Larry tó ṣàdúrà fún àwọn èèyàn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí tako ọ̀rọ̀ rẹ̀ wípé láéláé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ gba àdúrà tí òun gbà fún àwọn yìí. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún rọ èpè, èpè ni wọ́n rọ̀ lé lórí wípé ìwọ́sẹ́ òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Sam Larry. Láti bẹ̀rẹ̀ abọ́sọ́dọ̀ ẹni tó kàn nípa ti ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ nípa ti àwọn ènìyàn tí wọ́n ra ọkọ̀ fún, tí wọ́n sọ pé MC Olúọmọ ló ra ọkọ̀ fún Wùmí Àjíbóyè. Bákan náà, ẹ má gbàgbé pé prọfẹ́sì kan jáde sí Ìyábọ̀ Òjó, mo mú wá fún yín àti èsì tí Ìyábọ̀ Òjó sọ sí ẹni tó sọ prọfẹ́sì yìí.
Títí sí ìgbà míì tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Oníyan ṣeun, olókà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí, fi ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa lè rí kà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ó kù ó kù ní mò ń ro ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí ni o. Títí dìgbà míì tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú gbogbo àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó ń kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré.